Bàbá mi, gbé mi sókè, Ọlọ́run ìyanu. Mo ní gbé, gbé, gbé mi sókè, Ọlọ́run mi. Gbé, gbé, gbé mi sókè, arúgbó ọjọ́. Mẹ́bí kẹ̀kẹ́ iná ló fi gbé Èlíjà sókè. Àràmọ̀ǹdà ló fi ti Énọ́kù ṣe. Gbé mi ró, bàbá mi, ọkọ mi, Ọlọ́run tó lè sohun gbogbo. Mo ní o gbé mi sókè o. Ọ̀rọ̀ mọ́ níṣẹ́ tí fàyà tí ọkùnrin ogun. Gbé, gbé, gbé mi sókè, Olúwa. N ò lè dókè gùn. Gbé mi sókè o, bàbá mi. Mẹ́bí ìwọ náà ló lè gbé mi sókè. Ìwọ lọba lànà, ìwọ lọba lónìí, ìwọ lọba títí ayé àìnípẹ̀kun. Mẹ́bí àwọn Ìgbò wọn pè ọ́ ní Chineke, Yorùbá pè ọ́ lólùgbàlà. Bàbá mi, arí inúróde, olùmọ̀ràn ọkàn, ó ti mọ̀ mí kí n tó máa dún nínú ìyá mi. Gbé, gbé mi sókè, Olúwa, arúgbó ọjọ́. Mo máa ń bẹ̀bẹ̀ ní gbé mi sókè, bàbá mi, kí n lè wá ṣọpẹ́. Gbé mi sókè, Olúwa, gbé mi sókè, bàbá mi, arúgbó ọjọ́. Ó ti mọ̀ mí láti ìgbà tí mo ti wà nínú ìyá mi wá. Ó ti mọ̀ mí kí n tó dáyé, kí n tiẹ̀, kán tiẹ̀ tó lóyún mi pàápàá náà ló ti mọ̀ mí. Ìwọ náà ló sì lè gbé mi sókè. Ìwọ náà ló ti ṣe fún àwọn tòṣíwájú. Ó ti ṣe fún àwọn kan lọ́jọ́ ọjọ́sí. Ó gbárùkù ti àwọn ọmọ Ísírẹ́lì, ó kó wọn kúrò nínú oko ẹrú. Wọ́n wá ń gbáyùn, wọ́n ń gbáyùn nígbà wọ́n délẹ̀ ọlọ́ràá. Bàbá mi, ó sì tún lè ṣe ju báyìí náà lọ. Gbé mi sókè, kó gbé gbogbo ojú tó ń wò mí, tó ti darapọ̀ mọ́ mi lóòrọ̀ òní, kó gbé gbogbo wa sókè. Àá, káwa náà rèé jókòó, ká lọ jẹun pẹ̀lú ọba aládé, pẹ̀lú àwọn ọmọ aládé. Gbé wa sókè, Ọlọ́run ìyanu. Àdúrà náà ni mo mú sẹ́nu lóòrọ̀ òní tá a fi bọ́ sórí ètò. Ẹ̀yin náà sì máa pé, Olúwa gbé mi sókè, Olúwa gbé mi sókè. Ìsàlẹ̀ ti sú mi. Àwọn bàbá mi olórin kan wọ́n ní, gbé, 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 gbé mi ró, gbé mi sókè. Ìsàlẹ̀ ti sú mi. Mo wá lọ ń yọgbọ́ wípé ayé ń bẹ lókè. Gbé mi lọ sí ibi tó ga. Orínú fún gbogbo wa tá a ti jọ darapọ̀ lénìí. Kí Olúwa kó gbé wa sókè, kó gbé wa lọ ibi gíga. Láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Bílẹ̀ ṣe ń jí mọ́ yìí, mo gbà á ládùrá sínú ayé gbogbo wa ni. Wípé kí Elédùmarè kó máa fà wá lórí sókè níbi gbogbo tá a bá ti bára wa, lẹ́nu iṣẹ́ wa o, lẹ́nu okòwò wa. Kí Elédùmarè kó gbé orí wa sókè lápapọ̀. Kí n máa fi eléyìí kí n máa fi kí wa káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ. Èdìdí ìfẹ́, àyà Olúwa ṣeun ńlá fún mi lóòrè ní lórí Kaftan Television Yorùbá tiyín náà ní, like ẹ̀, like ẹ̀, jẹ́ àjọ jókòó kájọ máa wò ó. Daddy, ó yẹ ẹ̀yin ẹ̀ sì bá mi pé mummy tí wọ́n bá wà nítòsí. Gbogbo ẹ̀yin tẹ̀ sì wà lẹ́nu iṣẹ́ tó jẹ́ pé ṣe lẹ̀ ń gbójú sókè lẹ́ẹ̀kọ̀kan, ẹ máa gbójú ayọ̀ sókè. Ká tún jọ ṣètò tèní kó dùn, kó lárinrin. Ẹ ti mọ̀ pé tí n bá ti dé ní gbogbo ọjọ́ bọ̀ báyìí tí à ń pè ní ọjọ́ Thursday, èmi àti àwọn akínkanjú ọ̀dọ́mọdé náà lájọ máa ń dé. Akínkanjú ọ̀dọ́mọdé tá àtúnjọ sọ̀rọ̀ lénìí, ó ti wà ń kalẹ̀, ó wà ń digbí. Nígbà ó bá tó àsìkò, ń mú ojú rẹ̀ wá, gbogbo yín náà lẹ́ẹ̀sì rí ojú rẹ̀. Ní báyìí, ọ̀rọ̀ mọ̀ràn tá fi sọ̀rọ̀ lénìí, ó ní mo pe àkórí rẹ̀ ní ìgbọràn. Ìgbọràn. Àwọn bàbá mi, wọ́n máa ń sọ̀rọ̀ kan, wọ́n pé ìgbọràn ó sàn ju ẹbọ rírú. Ìgbọràn. Ẹ mọ̀ pé mo fẹ́ràn láti máa sọ̀rọ̀ nípa àwọn ọmọ kéékèèké, àgàgà tó bá ti jẹ́ irú ọjọ́ bọ̀ báyìí. Kí n wá lọ sọ́dọ̀ ẹ̀yin ọmọ kéékèèké lénìí, kì í ṣe ọmọ kéékèèké nìkan, ṣùgbọ́n mò ń bọ̀. Ṣé à ń gbọ́ràn? Ṣé a jẹ́ ọmọ tí ń gbọ́ràn lẹ́nu ẹ̀kọ́ wa, nínú ilé, lọ́dọ̀ àwọn òbí wa? Ṣé tán bá ń bá wa sọ̀rọ̀, ṣé a mọ̀ ń gbọ́? Ṣé kì í ṣe pé ṣe la mọ̀ mọ́ fi gbogbo ọ̀rọ̀ táwọn òbí wa bá ń sọ, a mọ̀ fi wọ́n gún lágìdí? Láwọn pé, Ẹ mọ̀ fi ń lẹ̀ o, ẹ mọ̀ fi ń lẹ̀ o. Ẹ rí i pé bọ̀dá mi Déwálé, ẹ rí i pé àǹtí mi Ṣúkúrà. Ẹ mò ń rè gbá bọ́ọ̀lù. Tí àwọn òbí wa bá sọ pé, "Déwálé, mọ́ jẹ́ ń rí ọ níbi tí wọ́n ti ń gbá bọ́ọ̀lù yẹn mọ́." Ṣé à ń gbọ́ràn? Ṣé kì í ṣe pé níṣe láà tún máa gbẹ̀yìn kọ̀rọ̀ rèé gbá bọ́ọ̀lù? Táwọn òbí wa bá sọ pé, "Ẹ Lábísí o, ó yá rèé gbéwèé rẹ kó wá mọ̀ ká." Ṣé kì í ṣe gbà òun láàbọ̀ sẹ́yìn kùlé táàrè mọ̀ ṣe tẹ̀ǹtẹ̀ǹ? Ló máa gbọ́ tẹ̀ǹtẹ̀ǹ tẹ̀ǹtẹ̀ǹ. Láwa máa lé fùrù kọ̀kọ̀ mọ́ ọ. Ṣé à ń gbọ́ràn? Ẹ ṣe jẹ́ ká jẹ́ ọmọ tí ń gbọ́ràn. Nítorí tá a bá bẹ̀rẹ̀ sí ní gbọ́ràn, ìgbà yìí gangan láàmúnú àwọn òbí wa máa dùn sí wa. Bá a bá ń gbọ́ràn, àwa gan á rí i pé gbogbo nǹkan wa ní ó mọ lọ déédéé. Ẹ jẹ́ ń gbé tàwọn ọmọ kéékèèké tì ẹgbẹ́ kan. Ìwọ ìyàwó ilé ńkọ́? Ìwọ ọkọ ilé ńkọ́? Gbogbo ẹ̀yin boys tẹ́ ẹ ti bàlágà ńkọ́? Ṣé a ní ẹ̀mí tí ń gbọ́ràn? Tí àwọn alágbàtọ́ wa tán bá ní ẹ̀sìn mọ́ ṣe nǹkan báyìí, ṣé à ń gbọ́? Torí ìbá méjì kọ́, torí ìbá mẹ́ta kọ́, ṣebí nítorí ara wa náà ni. Bóyá ẹ̀yin jẹ́ guys ọ̀dọ́langba, táwọn òbí yín sì ti rí i pé ọ̀nà tí ẹ̀ ń tọ̀ yìí ọ̀nà tí ò dáa ni. Ẹgbẹ́ tí ẹ̀ ń kó yìí, ibi ìparun ni ó yọrí sí. Ńgbà wọ́n bá sì sọ fún yín, ṣé ẹ máa ń gbọ́? Ṣé kì í ṣe pé ṣe lẹ máa sọ pé mummy set yín tilẹ̀ jàre, ẹ lọ wá bí kan jókòó sí? Set mummy lẹ̀. Ṣùgbọ́n ẹ mọ́ gbàgbé pé ìrírí òun làgbà ẹ̀kọ́. Bí àwọn olóyìnbo tí máa ń sọ, wọ́n á pé experience is the best teacher. Wọ́n ti rí ìrírí, wọ́n ti rí ọ̀nà tẹ́ ń gbà bó ṣe é ṣe kó yọrí sóko ìparun. A kúkú ní yọrí sóko ìparun láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo rán mẹ́nu náà ni pé ṣá ń gbọ́ràn. Ìwọ ìyàwó ilé ńkọ́? Baálé ẹ̀yin náà ńkọ́, kò yọ yín lẹ̀. Ó ṣe é ṣe kọ́lọ́run ó lo ìyálé ilé fún baálé ilé láti tọ́ ọ sọ́nà. Baálé mi, ẹ sì má ṣe báyìí, ẹ já ṣe báyìí. Tí ìwọ náà bá sì rí pé ọ̀rọ̀ sì wà nínú nǹkan tí ìyàwó mi ń sọ yìí, ṣá ń gbọ́. Ìyálé ilé tí bá ọkọ rẹ̀ ń tọ́ sọ́nà, ẹgbẹ́kẹ́gbẹ́ tó ń kó yìí yóò já ẹ̀ ń tàn mọ́, yóò sìn ọ́ débì kan, ṣó o máa gbọ́? Ìgbọràn. Ẹ jẹ́ á máa gbọ́ràn, ẹ jẹ́ ká ní ẹ̀mí tó ń gbọ́ràn. Nítorí ẹ̀yìn wá ọ̀la ni, nítorí ìbá méjì kọ́, nítorí ìbá mẹ́ta kọ́, nítorí ìtara tiwa náà ni. Bí èèyàn bá ti ẹ̀rẹ́ ni sí ilé tí inú, ní tó máa dáa ni kó gbọ́. Ẹ wo orí ètò ìjíròrò òwúrọ̀, òun náà lẹ ṣì wà lórí Kaftan Television tiwa gangan. Gbogbo ọ̀rọ̀ tí mo rán sẹ́nu lénìí náà ni pé ìgbọràn ní tó dáa ni ká máa gbọ́ràn. Tọ́mọ bá wà nínú ilé iṣẹ́, tí ọ̀gá ilé iṣẹ́ kan bá ní ṣe báyìí, kó sì gbọ́, kó sì ṣe é, ibikíbi tá a bá ti bára wa, ẹ jẹ́ ká ní ẹ̀mí tó ń gbọ́ràn níwọ̀n ìgbà tá a bá ti rí i pé gbogbo àwọn tí wọ́n ń bá wa wí yìí, wọ́n ń tọ́ wa sọ́nà ni. Ètò yìí ṣì ń tẹ̀síwájú, ṣùgbọ́n ẹ jẹ́ kí n dé òkè lọ́hùn kí èrè fi ẹsẹ̀ rajó. Nígbà tí n bá fi padà dé, èmi pẹ̀lú àlejò mi làjọ ń bọ̀. Ẹ kú kalẹ̀, èní àdùn alárinrin, ẹ má ì tí ì lọ síbi kankan. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tẹ̀yìn gangan. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ kí n tó rè fi ẹsẹ̀ rajó lẹ́ẹ̀kan, mo sọ fún wa, mo tí n bá fi mọ́ padà dé, èmi àti ọ̀dọ́mọdé akínkanjú tá a jọ máa sọ̀rọ̀ lórí ètò lénìí náà la jọ ń padà bọ̀. Mo sì ti wá ní ọ̀kan gbòógì lára wọn náà lórí ètò. Mo ti gbàga fún un, wọ́n sì ti jókòó, wọ́n ti fi ẹ̀yìn tì pàápàá kí n ṣojú wọn. Ń ṣe ẹ kú kalẹ̀ àlejò tèmi.
Ẹ ṣé mummy. Yes ma.
Ẹ káàbọ̀ sórí Kaftan Television Yorùbá.
Yes ma.
Òun náà lẹ ti bára yín lóòrè ní. Ṣé inú yín dùn láti wà pẹ̀lú mi lénìí?
Ah, inú mi dùn gidi gan ni. Ah, mummy. Ah, inú mi dùn pé mo ti ẹ̀ jókòó tì yín. Ah, inú mi dùn mummy.
Olúwa ṣeun.
Yes ma.
Olúwa ṣeun.
Yes.
Ẹ o, ojú àlejò mi lẹ ti rí yìí.
Ọ̀dọ́mọdé akínkanjú, àwọn eléyìí, one man battalion náà ni wọ́n. Yóò mọ̀ fẹnu ara rẹ̀, yóò mọ̀ fi sọ oríṣiríṣi iṣẹ́ takuntakun tó ń ṣe gẹ́gẹ́ bí ọ̀dọ́mọdé láwùjọ. Bọ́dà mi, ó wá bá mi dá orúkọ títí ẹ àti gbogbo àwọn iṣẹ́ tó ń ṣe pátápátá fún àwọn aráalé, wọ́n fẹ́ gbọ́.
Ah, ẹ ṣé mummy. Orúkọ tèmi ni Ògúnmilóyè Adékúnlé Olúwaṣẹ́gun. Àwọn èèyàn mọ̀ mí sí Ṣẹ́gun Gold.
Ṣẹ́gun Gold.
Bẹ́ẹ̀ni.
Ìnagijẹ yín táwọn olóyìnbó ń pè ní stage name, àbí?
Bẹ́ẹ̀ni mà.
Ó yẹ nìṣó ńlẹ̀, irúfẹ́ àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe?
Àwọn iṣẹ́ tí mo ń ṣe ó pé lóríṣiríṣi. But kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ bí eléyìí, mo máa ń kọ orin.
Ẹ máa ń kọrin.
Mo máa ń kọrin.
Irúfẹ́ orin wo? Ṣórin ẹ̀mí ni àbí orin jùjú àbí fújì?
Orin ẹ̀mí. Orin ẹ̀mí ni mo ń kọ.
Orin ẹ̀mí lẹ máa ń kọ.
Ṣùgbọ́n tí àwọn èèyàn bá ní bí àríyá àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn náà, wọ́n tún máa ń pè wá. Àbí a máa fi orin ọpẹ́ dá wọn lára yá.
Ó túmọ̀ sí pé ẹ tún ń lọ lágbo lágbo.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ tún ń lọ lágbo lágbo.
Bẹ́ẹ̀.
Lẹ́yìn iṣẹ́ orin, iṣẹ́ míì wo lẹ tún ń ṣe?
Nínú iṣẹ́ orin yẹn náà, mo máa ń lùlù torí mo ní àwọn ọ̀gá tí mo ń tẹ̀lé, tí mo jẹ́ bí ọmọ lẹ́yìn fún.
Fún ọmọ lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni. Then apart from orin,
Àti lò.
mo máa ń ya fọ́tò tí wọ́n pè ní photography.
Ẹ tún ń ya fọ́tò.
Ayàwòrán.
Ẹ̀yin nìkan tán, ẹ̀ ń kọrin, ẹ̀ ń lùlù, ẹ̀ tún ya fọ́tò.
Bẹ́ẹ̀ mà.
Hey, nígbà máa bẹ̀rẹ̀ ètò yìí, mo sọ pé mo ní ọ̀kan gbòógì lára àwọn ọ̀dọ́mọdé akínkanjú tí wọ́n ń fi ara wọn, wọ́n fi ń ṣiṣẹ́ takuntakun. Wọ́n mú ọjọ́ ọ̀la wọn, wọ́n mú lọ́kùnkúndùn. Nítorí bí tí ẹ bá ti rí ọ̀dọ́mọdé tó ń ṣiṣẹ́ takuntakun, ó ń rántí pé òun ní ọjọ́ ọ̀la. Nítorí ọmọdé tí ò bá rántí pé òun ní ọjọ́ ọ̀la lẹ́ẹ̀rí kó máa ta káìtì káàkiri. Irú tí wọn báyìí, ẹ rí kó máa gbá bọ́ọ̀lù káàkiri, yóò ti lọ látàárọ̀. Nígbà ó bá dòru tí ìyá rẹ̀ bá wá, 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 bá ti sọ ní abala tá a fi ń gbara wa nímọ̀ràn, tó bá dòru tán wá, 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 yóò wá mọ̀ bọ̀. Bọ́n bá níbo ló gbà lọ? Ẹ fi mí sílẹ̀. Ẹ fi mí sílẹ̀. Ọ̀dọ́mọdé akíkanjú tèmi lórí ètò lénìí, ẹ kú iṣẹ́ takuntakun.
Màámi. Ẹ ṣé mà.
Elédùmarè á túbọ̀ máa bá mi ràn yín lọ́wọ́.
Àmín.
Yóò sì máa tì yín síwájú àti síwájú sí i. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ nídìí iṣẹ́ orin.
Àmín àṣẹ Èdùmàrè.
Ṣé ẹ̀yin nífẹ̀ẹ́ sí láti máa ṣiṣẹ́ orin ni lẹ ṣe bára yín nídìí iṣẹ́ orin, àbí ó ní ẹnìkan tó ń nà yín lẹ́gba pé ó kọrin ni o, ó kọrin, bóyá ẹ tí ẹ nífẹ̀ẹ́ sí i? Báwo ló ṣe bẹ̀rẹ̀?
Ah, mo nífẹ̀ẹ́ sí ni mà. Mo bẹ̀rẹ̀ sí ń kọrin bí ọdún bí 10 sẹ́yìn ṣá. Lóòótọ́.
Ọdún bí 10 sẹ́yìn.
Bẹ́ẹ̀ni. Inú ilé ìjọsìn ni mo ti bẹ̀rẹ̀ as backup singer. Máa ń kọrin, máa ń part, bá ti ń kọrin bẹ́yẹn. So àti bẹ́ẹ̀ lọ, mo kàn notice pé mo tún ní passion fún orin yẹn. So lóòótọ́ ẹ̀bùn tí Ọlọ́run fún mi ni. Kì í ṣe pé bóyá mo kọ àbí bóyá èèyàn kan kọ́ mi bó ṣe ń kọrin. Ẹ̀bùn yẹn ni. But ẹ mọ̀, tí èèyàn bá ní passion fún nǹkan tó tún mú gẹ́gẹ́ bí iṣẹ́, ó máa rọ̀ lọ́rùn.
Bí iṣẹ́.
So ìgbà tí mo tó dẹ̀ wá yá tí mo rí pé mo ń dàgbà náà, mo wá tún pàdé àwọn tó tún ní ẹ̀bùn orin tó jẹ́ pé wọ́n jù mí lọ. Èmi náà tún kọ́ ọgbọ́n, mo dẹ̀ ń tẹ̀lé wọn. So àti bẹ́ẹ̀ lọ náà, èmi náà wá ń dàgbà nínú iṣẹ́ orin.
Ẹ ń dàgbà nínú iṣẹ́ orin.
Bẹ́ẹ̀ni.
Ṣé bẹ́ẹ̀ ṣe wà ẹ́ nísìnyí gẹ́gẹ́ bí olórin, ṣé ẹ ti dá dúró àbí ẹ sì ń tẹ̀lé àwọn ọ̀gá kọ̀ọ̀kan káàkiri?
A ti dà dúró. Torí àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n ní, èèyàn tí ò bá ní ìyá kì í gbégbó ẹ̀yìn.
Kì í gbégbó ẹ̀yìn.
Bẹ́ẹ̀ni. Iṣẹ́ orin ò kí ń ṣe iṣẹ́ tí èèyàn kan lè ní òun dédé fẹ́ wọnú ẹ̀ bẹ́yẹn. Láì ṣe pé ó ní àwọn alátìlẹ́yìn àbí nǹkan kan. Lóòótọ́ tí àwọn èèyàn bá fẹ́ ṣe nǹkan, tó bá gbé wá fún wa, mo lè lọ kọrin bẹ́ẹ̀. But pé kí n dá lọ, kí n arrange àwọn band boys.
Kẹ́ ẹ dá lọ.
But pé mo ti dá dúró yẹn, mi ò tí lè sọ báyìí torí mo ní àwọn ọ̀gá tí mò ń tẹ̀lé. Ṣùgbọ́n tí bá wá rí oore ọ̀fẹ́ láti rí alátìlẹ́yìn, láti rí èèyàn tó máa sponsor mi, Ọlọ́run máa gba gbogbo ògo.
Ọlọ́run á gba gbogbo ògo.
Bẹ́ẹ̀ni.
Tí àwọn ọmọ Nàìjíríà náà lẹ ti ń sọ, lágbára Ọlọ́run yóò di òun náà lọ́jọ́ kan ní kò pẹ́ kò pẹ́.
Àmín.
Ẹ ní ẹ sì wá ń tẹ̀lé àwọn Àwọn ọ̀gá káàkiri.
Bẹ́ẹ̀ni.
Ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé àwọn ọ̀gá yìí, ṣé àwọn ọ̀gá yìí náà, ṣé wọ́n ń fún yín ní àyè láti ẹ̀ ti lè showcase talent tí Ọlọ́run fún ẹ̀yin náà?
Bẹ́ẹ̀ni, wọ́n máa ń fún wa láyè dáadáa.
Bẹ́ẹ̀ bá lọ kọrin, wọ́n á fún yín láyè.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Wọ́n á ní kẹ́yìn náà kọ praise and worship.
Bẹ́ẹ̀ni.
Àbí ọ̀nà wo náà máa ń gbà fún yín láyè?
Ìgbà míì gan wà tó jẹ́ pé tó bá jẹ́ pé àwọn ló ń ṣe nǹkan táwọn ò lè ráyè kọrin, àwa náà la máa take over. Bẹ́ẹ̀ ni pé bóyá irú mo ní ọ̀gá kan báyìí, Tóyìn Oyèsì.
Ẹ̀yin náà lẹ máa ṣíde.
Ìgbà tó ṣe némi ọmọ ẹ̀, àwa la kọrin bẹ́ẹ̀.
Ẹ̀yin lẹ dìlé mú.
Bẹ́ẹ̀, àwa la dìlé mú.
Nígbà bàbá àkókò ń ṣe bàbá àkókò lọ́tùn, bàbá àkókò lósì, ẹ̀yin yá wá di microphone, ẹ̀yin gan sọ pé "Ọlọ́run ti mú bọ̀dá ẹ̀ nísìn látijọ́ tí ò jẹ́ káwa náà kọrin, káwa náà tiẹ̀ sọ pé a ní talent, ká showcase talent wa." Nígbà tí a bẹ̀rẹ̀ ètò yìí lẹ́ẹ̀kan, ẹ ní ẹ ti ń kọrin láti ìgbà tẹ́ ti wà ní kéékèèké. Nígbà tẹ́ wà ní kéékèèké, tẹ́ ti wá bẹ̀rẹ̀ sí ní kọrin, tẹ́ ti ń tẹ̀lé àwọn ọ̀gá, iṣẹ́ orin yìí, báwo ni ò ṣe dí ẹ̀kọ́ tiyín lọ́wọ́?
Kò dí ẹ̀kọ́ mi lọ́wọ́ torí pé ìgbà weekend ló máa ń ní iṣẹ́ orin máa ń bọ́ sí jù.
Iṣẹ́ orin máa ń bọ́ sí.
So ẹ̀kọ́ mi dẹ̀ máa ń lọ láàárín ọ̀sẹ̀. Then ìgbà míì náà tí bá rí pé ó bọ́ sí time exam, mo lè ignore ẹ̀ kí n fi ṣe exam.
Àárín ọ̀sẹ̀. Ẹ fi iṣẹ́ orin kalẹ̀, ẹ lọ ṣèdánwò.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. So but after exam, I tún continue.
Ẹ tún continue.
Àwọn òbí mi dẹ̀ ti mọ̀ mí sí, so mo máa ń travel lọ anywhere. Wọn ò dí mi lọ́wọ́ pé kí n má lọ anywhere.
Ọ̀rọ̀ rèé fún gbogbo ẹ̀yin ọ̀dọ́ langba tẹ wà nílé. Ọmọ mi, nítorí pé ó ní talent láti kọrin, a sọ pé ẹ ṣáà mọ̀, orin ni ò jẹ́ kí n kàwé, orin ni ò jẹ́ kí n ṣe. Iṣẹ́ orin kíkọ tàbí iṣẹ́ talent tẹ̀yin bá ní kò yẹ kó máa dí ètò ẹ̀kọ́ yín lọ́wọ́. Nítorí pé ọmọ tí ò bá kàwé lóde tá wà yìí, òun gan ò ní bẹ́gbẹ́ pé, òun gan ò ní bẹ́ ẹgbẹ́ dọ́gba. Ẹ ti gbọ́ lẹ́nu ọ̀dọ́mọdé akíkanjú tèmi tí mo gbà lálejò lénìí. Èmi àti ẹ̀ a sì jọ wà lórí ètò. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n dé òkè lọ́hùn ká lè fi ẹsẹ̀ rajó díẹ̀. Nígbà tá a bá padà dé, èmi àti ọ̀dọ́mọdé akíkanjú mi lórí ètò lénìí, á tún wá gbé ńlẹ̀. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín gangan pẹ̀lú ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Èdìdí Ìfẹ́. Tí ẹ bá gbàgbé ká tó lè fi ẹsẹ̀ rajó lẹ́ẹ̀kan, mo ní ọ̀dọ́mọdé akínkanjú kan lórí ètò pẹ̀lú mi, àjọ ń jíròrò. Ẹ ti mọ̀ pé orí ètò ìjíròrò òwúrọ̀ náà la wà. Àjọ ń jíròrò báwo ló ṣe ń ṣe, báwo ní ṣe ń dùn òun nìkan tán ládùrú gbogbo iṣẹ́ ọwọ́ tó kó dání tí sì ń ṣe, tí Ọlọ́run sì ń gbà fún un, tó sì ń di ìlú mọ̀ọ́ká nídìí gbogbo iṣẹ́ yìí. Àlejò mi, ẹ kú ìkàlẹ̀ o jàre.
Ẹ ṣé mà.
Kó tó di pé a lọ fi ẹsẹ̀ rajó díẹ̀ lẹ́ẹ̀kan, ẹ̀ ń sọ̀rọ̀ lọ bí àwọn iṣẹ́ orin tí ẹ̀ ń ṣe bí ò ṣe pa ẹ̀kọ́ yín lára. Ní ìgbà tá a máa bẹ̀rẹ̀, ẹ tún sọ pé ẹ̀ ń lùlù, ẹ̀ ń lùlù, ẹ tún ń ṣe iṣẹ́ ayàwòrán. Bẹ́ẹ̀ dẹ̀ ré, ẹ sì tún, gbogbo àwọn ìgbà yìí náà ẹ̀ ń kọ́ ẹ̀kọ́. Báwo lẹ ṣe ń ṣe gbogbo, àbí àti ìgbà wo lẹ ti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ayàwòrán? Bí a kì í ṣe bẹ̀rẹ̀ ń bẹ̀.
Ẹ̀yìn ìgbà tí mo kọ́, tí mo parí ilé ìwé
Ilé ìwé gíga, ní ilé ìwé secondary school lẹ bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ Ayàwòrán.
bẹ́ẹ̀ ayàwòrán.
Láti ìgbà tẹ́ tí wá ń ṣe iṣẹ́ ayàwòrán títí di ìsìn yìí, ẹ̀ ń lùlù, ẹ̀ ń kọrin, ẹ̀ ń ṣe iṣẹ́ ayàwòrán. Báwo lẹ ṣe ń ṣe?
Eléyìí tó bá ti wá náà ni. Tó bá jẹ́ pé méjèèjì wá sójú kan. Lóòótọ́ for now, àti nínú iṣẹ́ ayàwòrán yẹn àti ìdádúró náà.
Ẹ tí ì dádúró.
Iṣẹ́ orin yẹn la ìdìmú gidi.
Lẹ dìmú gidi.
But ìgbà kọ̀ọ̀kan wà tó jẹ́ pé tí iṣẹ́ ayàwòrán yẹn bá, tó bá jáwó dáadáa, tó jẹ́ pé àwọn ọ̀gá pè wá síṣẹ́, a máa bá wọn ṣiṣẹ́.
Ẹ máa lọ ṣe.
Torí méjèèjì ó deals pẹ̀lú event. So ó máa ń takora wọn at times.
Ó jọ ń ṣiṣẹ́ pọ̀.
Bẹ́ẹ̀ mà.
Ó jọ ń ṣiṣẹ́ pọ̀. Ẹ ṣà ń tẹnu mọ́ iṣẹ́ orin kíkọ yìí ni, iṣẹ́ orin kíkọ yìí ni. Ẹ ṣá kọrin díẹ̀ fún mi ná.
Kí àwọn ará ilé tí ẹ mọ̀ pé ọ̀dọ́mọdé akínkanjú náà ni mo gbà lálejò lénìí. Ẹ yá, ẹ kọrin díẹ̀ fún mi kí n rí yín ná.
Mummy o, wá pẹ́ láyé. Mummy o, wá jẹun ọmọ.
Ẹ wo gèlè.
Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀, afọlójú. Akànlápá kò sẹ́nu tírélà.
Àkùtù ẹ. Ee, orin rèé, wọ́n ti kọrin fún gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin abiyamọ tẹ́ ẹ wà nílé, tẹ́ ń gbárùkù ti ọmọ, tẹ́ ń bá wọn fọwọ́ tì í. Bẹ́ẹ̀ ni wọ́n ti kọrin fún wa. Ṣé kí n wá bèrè lè láti ìgbà tí o ti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ orin tó o sì fẹ́ràn ẹ̀, ṣé o ti ní orin kan tó o ti dákọ fúnra rẹ̀ pé a ò compose ní o fúnra ra tiẹ̀?
A máa, lóòótọ́ a máa ń compose, but àṣìṣe kan máa ń wáyé, a kì í kọ sílẹ̀.
Ẹ̀ ń kọ́lẹ̀.
Wọ́n máa gbé wá.
Kò wá sí kankan tó lè rántí bó ṣe jókòó lórí tó jẹ́ orin tiẹ̀.
But mo kọ orin kan, mo kọ orin kan lórí fún orílẹ̀-èdè. Ìgbà tí àìsàn àrùn tó wà yìí tó dé.
Kòró. Àìsàn kòró COVID-19.
Bẹ́ẹ̀ mo kọrin.
Báwo lẹ ṣe kọ?
A bẹ̀ ọ́ Ọlọ́run wa o, ṣàánú wa bàbá. A bẹ̀ ọ́ Ọlọ́run wa o, ṣàánú wa bàbá. A bẹ̀ ọ́ o, a bẹ̀ ọ́ o, ṣàánú wa lórílẹ̀-èdè yìí. Nǹkan lé ó lè kókó o, Ọlọ́run ṣàánú fún wa. Gbogbo ilé ìwé láti tì pa.
Gbogbo ẹ̀ ní o.
A ò lè jáde, a ò lè wọlé mọ́ o. Ọmọdé ń kú o, àgbà ń kú o, ọkùnrin ń kú o, obìnrin ń kú o. Àrùn tó gbáyé kan, Ọlọ́run jọ̀wọ́ wá gbà wá. A bẹ̀ ọ́ o, a bẹ̀ ọ́ Ọlọ́run wa o, ṣàánú wa bàbá. A bẹ̀ ọ́ Ọlọ́run wa o, ṣàánú wa bàbá.
Bẹ́ẹ̀ ni, àdúrà ni ọ̀rọ̀ wa kúkú nílò lórílẹ̀‐èdè tá a wà yìí. Ọ̀dọ́mọdé akínkanjú tèmi lórí ètò lẹ́ni, Ọlọ́run á túbọ̀ máa bá mi ti iṣẹ́ síwájú àti síwájú sí i láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè.
Àmín.
Mo ní kí n fẹsẹ̀ kan yà lọ́dọ̀ ọ̀dọ́mọdé akínkanjú mi kí n tó lọ sí ibi pàtàkì ọ̀rọ̀ tí mo mú sẹ́nu lénìí tí mo pe àkórí ẹ̀ ní ìgbọ́ràn. Ìwọ gẹ́gẹ́ bí ọ̀dọ́mọdé, kí lo rí sọ sí ìwà ìgbọ́ràn fún ọmọ nínú ilé tàbí láwùjọ?
Ẹ ṣé mà.
Ó jàre.
Ìwà ìgbọ́ràn, ó jẹ́ ohun pàtàkì nínú ayé, nínú ayé àwa ọ̀dọ́.
Báwo?
Ó jẹ́ ohun pàtàkì torí wípé ọmọ tó bá ń gbọ́ràn kò ní ṣe ẹsẹ̀ gbé láyé. A bá dẹ̀ wo ibi tí ayé ń lọ yìí báyìí, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè, àwọn ọ̀dọ́ ló fà á. Torí wípé olúkálukú wọ́n ń lé owó, wọn ò fẹ́ ṣiṣẹ́ mọ́. Ìlàjà àwa ọ̀dọ́, ẹ jẹ́ ń kó wa pọ̀ kí n má ní àwọn ọ̀dọ́, àwa ọ̀dọ́, a fẹ́ ṣiṣẹ́ mọ́, owó kówó sáré wá, owó kíákíá là ń wá tá ń lé kiri.
Owó kíákíá.
Nípasẹ̀ bẹ́ẹ̀, ẹlòmíì sì lo ọ̀rẹ́ ẹ̀, ẹlòmíì lo àwọn òbí ẹ̀ gan láti fi ṣe owó.
Láti fi ṣòwò, Láti fi wá owó.
Bẹ́ẹ̀ ni, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So ó yẹ ká tiẹ̀ gbọ́ràn, ká tẹ̀lé ìlànà Ọlọ́run. Tá bá gbọ́ràn, ayé wa máa dáa, ayé wa máa ní ìtumọ̀. Ó dẹ̀ tún máa, ó máa help orílẹ̀-èdè náà lápapọ̀.
Eléyìí tí àlejò mi tí wọ́n ń bá wa sọ léni ọ̀rọ̀ rèé. Wọ́n ní ibi àìgbọràn ní ibi tí ìlú yìí dé dúró yìí. Ká má sọ pé ó polúkúrúmuṣu, ó dáa náà ni yóò tún máa dáa. Elédùmarè ó bá wa tún un ṣe.
Àmín.
Wọ́n ní ibi tí ìlú yìí dé dúró yìí báyìí, ìwà ìgbọràn pẹ̀lú. Eléyìí tó túmọ̀ sí pé ìwà kéèyàn máa gbọ́ràn, ìwà tó dáa ni.
Bẹ́ẹ̀ni.
Ó máa jẹ́ kí ayé àwọn ọ̀dọ́ kó ní ìtumọ̀, kó sì kí wọ́n mọ ohun tí wọ́n ń ṣe nítorí ẹni bá gbọ́ràn, yóò mọ, yóò ní ọjọ́ iwájú tó dáa.
Tó dáa.
Ẹ sì wá sọ nǹkan kan lẹ́ẹ̀kan. Ẹ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéékèèké tí wọ́n ń hùwà ìgbọràn, Wọ́n ti lọ ń kí ọwọ́ bọ oríṣiríṣi nǹkan tí ò yẹ kán ṣe. Kí ni kí n béèrè báyìí lọ́wọ́ tiyín wípé ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ṣé ẹ wò pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéékèèké yìí tí wọ́n lọ ń ṣe ìwà ìgbọràn yìí, bóyá àìní àmójútó tó dáa láti ọ̀dọ̀ òbí ni, àbí àwọn gangan gan ni wọ́n tiẹ̀ wá ní orí kunkun?
Ẹ ṣé mà. Méjèèjì náà ló bá lọ.
Méjèèjì ló bá lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣáà wò.
Lóòótọ́, tá bá tún ní ká wò náà, kò yẹ ká blame àwọn ọ̀dọ́ ẹ̀mí torí ibi tó ti wá ló ṣokùnfà ìṣiṣẹ́gbé wọn tí wọn ò fi rìn ní ọ̀nà tó tọ́. Ẹlòmíì wà tó irú àwọn tó jẹ́ pé ìgbà tí òbí wọn lóyún wọn tó bímọ, bóyá ó gba oyún ni tí ò mọ bàbá tó fún ní oyún, tó òun gan ò lówó láti fi tọ́mọ.
Kábíyèsí Ọlọ́run.
Irú òbí bẹ́ẹ̀ yẹn, tí ọmọ bá fi máa dàgbà, bí kọ́mọ yẹn náà di olè. Tó bá dẹ̀ ń continue lọ bẹ́ẹ̀ yẹn, nǹkan burúkú la máa bí sí.
Lá máa bí sí.
So kò yẹ ká tún blame irú àwọn yẹn, but mo tún wò pé ó tún lọ lọ́nà bí eléyìí náà. Ọmọ tó bá fẹ́ gbọ́ràn náà, tó bá wò pé okay o, ẹsẹ̀, wọ́n máa ń sọ pé àgbà tó jìn sí kòtò, ó kọ́ ará ìyókù lọ́gbọ́n.
Ará ìyókù lọ́gbọ́n.
Tó bá wò pé àwọn òbí òun wọ́n ti ṣe ẹsẹ̀ gbé, ó yẹ kóun lè jẹ́ kí correction yẹn wáyé lórí tòun, kó má bàa ṣẹlẹ̀ sí àwọn tó ń bọ̀ lẹ́yìn.
Lórí tiẹ̀. Ó túmọ̀ sí pé a lè fi sọ́wọ́ òbí nìkan.
Bẹ́ẹ̀ni.
Ó ṣeé ṣe kó jẹ́ pé ọmọ náà, wọ́n ní tí èèyàn bá tiẹ̀ rẹ́ni kọ́, ó ṣeé ṣe kó túnra ẹ̀ kọ́.
Ọmọ náà. Kó túra ẹ̀ kọ́, kó túra ẹ̀ bí.
Ọmọ tán bá bí nínú ilé rẹ̀, ẹ̀hẹn, tí wọ́n bá kọ́ tán, bọ́n sì kọ́ náà, kéèyàn tún tún ara ẹ̀ kó tún tún kọ́. Ọ̀rọ̀ rèé, ọ̀rọ̀ àmọ̀ràn rèé, mo rí ẹyọ kan yìí, mo rí gbámú nínú ọ̀rọ̀ tí àlejò mi sọ kalẹ̀. Ẹ jẹ́ ń sáré yànnàná ẹ̀ fún wa. Wọ́n ní ká jẹ́ ọmọ tó yẹ pé bọ́n bá kọ́ wa, tán bí wa, ká tún ara wa kọ́. Ó ṣeé ṣe kí baálẹ̀ máa tagbó, kí ìyàwó ẹ̀ máa tò gógóró. Ṣùgbọ́n nígbà ọmọ bá wò pé à, ẹ jọ̀ọ́, n fẹ́ mọ́ gbowó òta, èmi náà fẹ́ wúlò fún ara mi, mo fẹ́ wúlò fún orílẹ̀-èdè. Irú yẹn la máa ń pè ní inú ìkòkò dúdú lẹ̀kọ́ funfun tí ń jáde wá.
lẹ̀kọ́ funfun tí ń jáde.
Bẹ́ẹ̀ dẹ̀ rèé, àwa òbí náà, ẹ jẹ́ ká tọ́ ọmọ wa, ká tọ́ ọmọ wa, nítorí pé ọmọ tá a bá kọ́, ọmọ tá a bá tọ́, òun ló máa gbé ilé tá a bá kọ́ tà lẹ́yìn wá ọ̀la. Gbogbo wa sì ń gbà á ládùúrà, a fẹ́ kí ọmọ wa kó gbé ilé tí a kọ́, kó gbé e tà lẹ́yìn wá ọ̀la. Ẹ wo, ọ̀rọ̀ yìí ó sì ń dùn lọ, ń dùn mìsìn mìsìn mìsìn. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ langba tẹ́ ẹ ti darapọ̀ mọ́ mi lénìí, ó dá mi lójú pé ẹ̀ ń rí ẹyọ kan tàbí méjì mú. Ọ̀dọ́mọdé akíkanjú tèmi, ó sì wà ń kalẹ̀, ó wà ń digbí. Ẹ jẹ́ ká lè fi ẹsẹ̀ rajó díẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín gangan. Ah ah, ó dá mi lójú pé à ń rí ẹ̀kọ́ kan tàbí méjì mú, nítorí pé ọ̀dọ́mọdé akíkanjú tí mo gbà lálejò, akíkanjú gbogbo náà làwọn eléyìí, ọ̀dọ́mọdé ni wọ́n, ṣùgbọ́n wọ́n ń sọ̀rọ̀ bí akin lẹ́nu. Ẹ sì kú kalẹ̀ Lẹ́ẹ̀kan sí àlejò mi.
Ẹ ṣé. Ẹ ṣé mà.
Bá a ti ń sọ̀rọ̀ lọ kó tó di pé mo lọ sí ilé agodo, ìdí iṣẹ́ photographer tẹ́lẹ̀ ń ṣe nígbà tí a bẹ̀rẹ̀ yìí, kí lẹ ṣe bára yín nídìí ẹ̀? Ṣe bẹ́ẹ̀ tí ń kọrin, kí lẹ tún wá dèdí iṣẹ́ photographer? Ó ní tí mò ń mú lọ ọbẹ̀.
Ẹ ṣé mà.
Ó jàre.
Àwọn àgbà wọ́n máa ń sọ wọ́n ní ọ̀nà kan ò wọ ọjà.
Ló mú bábà tí tún ń ta ice water.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé mà. Lóòótọ́ ni, but ìgbà tá a tún wò ó, ibi tí ayé ń lọ yìí, téèyàn ò bá ní iṣẹ́ lọ́wọ́, iṣẹ́ ọwọ́ lọ́wọ́, ìyà máa jẹ́. Bẹ́ẹ̀ni, ìyà máa jẹ́. Tá bá ní ká dúró sójú kan, a mọ nǹkan tó lè ṣẹlẹ̀.
Ó dáa.
Bẹ́ẹ̀ni, a mọ nǹkan tó lè ṣẹlẹ̀.
Nítorí mo rí àwọn tó tẹ̀ ti dàgbà nídìí iṣẹ́ orin tí ẹ̀yin ń ṣe, tẹ́ ẹ jẹ́ ọ̀dọ́mọdé yìí, tẹ́ ẹ sì tún wò pé ó yẹ kí ẹ níṣẹ́ ọwọ́, tí wọ́n sì ń wò pé Ọlọ́run ló pè mí, iṣẹ́ orin yìí nìkan náà ní mọ̀ ṣe. Kí lẹ rí sọ sírú àdúgbò bá wọn?
Iṣẹ́ orin ò kí ń ṣe iṣẹ́ téèyàn lè gbọ́kànlé bẹ́yẹn.
Àyàfi tó bá jẹ́ pé ẹni yẹn wá kọ̀ rí oore ọ̀fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run, tó jẹ́ pé Ọlọ́run bùkún ẹ̀.
Lọ́wọ́ Ọlọ́run.
But pé olórin tó bá ní òun fẹ́ máa kọ orin nìkan, Ìyà máa jẹ́.
Nìkan. Ìyà ó jẹ́.
Bẹ́ẹ̀ ni mà.
Nígbà tí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀dọ́mọdé, tẹ́ ẹ bá lè sọ̀rọ̀ jáde lẹ́nu báyìí, ó sì mọ̀ ń ṣe mí láàánú fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti pera wọn ní àgbàlagbà, wọ́n ti dàgbà. Bóyá kí n sọ pé ọ̀lẹ dàrùn ní ń dà wọ́n láàmú àbí bó wá ni. Ẹ rí gan pé tí ẹ bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń ṣe iṣẹ́ orin yìí, tí wọ́n sì ń tètè mókè nídìí ẹ̀, wọ́n máa ń ní iṣẹ́ kan tó yàtọ̀ sí iṣẹ́ orin yìí tí wọ́n ń ṣe. Nítorí pé tí èèyàn bá tún fi ọwọ́ ara ẹ̀ wò pé okay o, mò ń ṣe iṣẹ́ orin kíkọ o, jẹ́ n tún fi ọwọ́ mú iṣẹ́ mi ṣe, kí n tà, kí n rà, ká ṣòwò, ká ṣe oríṣiríṣi nǹkan. Ọpọlọ yín kò ní jọba lágbára Ọlọ́run ọba mi ọba òkè.
Àmín. Àṣẹ.
Nígbà tí ẹ wá ti ń ṣe iṣẹ́ photographer yìí, torí mo rántí pé ẹ sọ pé ẹ ṣì wà lẹ́yìn àwọn ọ̀gá tí wọ́n sì ń fi yín mọ̀nà káàkiri. Ṣé ìdí iṣẹ́ photographer yìí, ṣé ẹ nífẹ̀ẹ́ sí ni àbí ó ní ẹnìkan tó tarí yín sí ìdí iṣẹ́ photographer? Àbí torí ẹ wò pé okay, photo, àwọn ọ̀gá mi wọ́n ṣe photographer, photographer yóò ní owó lórí.
Mo nífẹ̀ẹ́ sí ni. Lóòótọ́, mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé mo like kí n kàn máa ya àwòrán pé kí n kàn máa, torí àwòrán tá bá ní ká wò, ó jẹ́ ohun pàtàkì ní àwùjọ. Ó dẹ̀ jẹ́ ẹ̀rí tó dájú fún ohunkóhun àbí fún ìṣẹ̀lẹ̀, fún ẹni ìṣẹ̀lẹ̀. Tí àwọn òbí wa bá fẹ́ pa ìtàn fún wa báyìí, àwòrán ló máa fi ṣe ẹ̀rí fún irú nǹkan bẹ́ẹ̀ yẹn. So then tá bá tún ní ká wò náà, ó téèyàn tó bá jẹ́ pé èèyàn rí owó establish ẹ̀ dáadáa, owó wà lórí ẹ̀, owó wà lórí iṣẹ́ àwòrán. Torí kò sí ohunkóhun tá a fẹ́ ṣe lóde òní táwọn èèyàn ò kí ń yàwòrán ẹ̀.
Táwọn èèyàn ní yàwòrán.
Bẹ́ẹ̀ ni.
So ẹ̀yin wà wò pé iṣẹ́ ayàwòrán ó jẹ́ iṣẹ́ tó wà lucrative, iṣẹ́ tó ní owó lórí, tó ṣe é mú yangàn láwùjọ. Iṣẹ́ ayàwòrán, iṣẹ́ tí wàá mọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni, mo ti mọ̀ dáadáa.
Ẹ ti mọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Láìpẹ́ láì jìnnà, ẹ máa gba ìyọ̀ǹda láti lọ dá dúró.
Bẹ́ẹ̀ ni.
Àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣé mà.
Ní eléyìí, kó tó di pé màá kúrò ní, a máa kúrò lórí ètò, àjọ máa kúrò náà ni èmi pẹ̀lú yín. Ẹ wá bá mi gba àwọn ọ̀dọ́ làǹgbà bíi tiyín tí wọ́n ní talent tó pọ̀ rẹpẹtẹ báyìí, tí wọ́n sì ń wò níran tí àwọn talent yẹn wọ́n sì ń ṣòfò dànù. Ẹ bá ń gbà wọ́n lámọ̀ràn.
Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tí ẹ wà ní ilé, àmọ̀ràn mi fún yín ni pé ẹ jẹ́, talent tẹ bá ní àbí ohunkóhun tẹ bá mọ̀ pé ẹ lè ṣe, tẹ lè fi rí owó, ẹ ṣe ní ọ̀nà tó dáa ni o, kì í ṣe ní ọ̀nà búburú o. Ẹ ṣe, ẹ má jẹ́ ká yan ọ̀lẹ, ẹ má jẹ́ ká ní bóyá a fẹ́ máa gbé gbọ́kànlé òbí àbí a fẹ́ máa dúró de òbí ká tó ná owó. Ẹ má dẹ̀ jẹ́ ká wá owó kíákíá, ìyẹn gangan ló ṣe kókó. Ẹ jẹ́ ká ṣe iṣẹ́, ibi iṣẹ́ tá bá lè ṣe, ẹ jẹ́ ká ṣe, Ọlọ́run dẹ̀ máa fi èrè sí fún wa lágbára Ọlọ́run. So àmọ̀ràn mi fún yín nìyẹn o. Ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ jẹ́ kí a gbọ́ràn sí ẹnu àwọn òbí wa. Ìgbọ́ràn yẹn gangan ló ṣe kókó. Àwọn òbí wa, ẹ jẹ́ kó tó bá ti ń fi ọ̀nà wá, ẹ jẹ́ ká máa tẹ̀lé wọn, ká má bàá ṣìnà.
Ẹ ṣeun, ọ̀dọ́mọdé akíkanjú tèmi tí mo gbà lálejò lénìí. Wọ́n ti ń bá àwa ọ̀dọ́ langba tá a wà níta, tá a wà nínú ilé. Wọ́n ń bá wa sọ̀rọ̀. Wọ́n ní ká yan ìgbọ́ràn láàyò. Wọ́n sì ní ká má ya ọ̀lẹ. Mo rí ẹyọ kan mú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ langba ló wà níta ń sìn. Wọ́n fi ọ̀lẹ kún wà. Ọ̀lẹ, ẹ ní iṣẹ́ ọwọ́ oríṣiríṣi lọ́wọ́, ṣùgbọ́n ẹ ní mú un ṣe. Ìwà ọ̀lẹ yìí, kí n tiẹ̀ tó kúrò lórí ètò lénìí, àlejò mi, ìwà ọ̀lẹ yìí níbo lẹ̀yin rò pé ó ti ń wọnú ayé ọmọ? Ṣé èèyàn kan máa ń ṣàdédé yan ọ̀lẹ ni àbí àwọn òbí náà wọ́n ní ọwọ́ sí kí ọmọ ya ọ̀lẹ?
Méjèèjì náà ni. Àwọn òbí mi máa ń ṣokùnfà.
Lọ́nà wo?
Àwọn òbí mi wà tó jẹ́ pé ìṣọwọ́ tó fi tọ́ ọmọ dàgbà nínú ilé gan kò gbọdọ̀ fọ abọ́, wọ́n ti kẹ́ bàjẹ́.
Àkẹ́rà.
Ṣé irú ọmọ bẹ́ẹ̀, ọmọ tí ò fọbọ́ ní kékeré àbí tí ò sùn oúnjẹ rí, tí ò gbálẹ̀ rí, láwá dàgbà, Ló wá lọ dá dúró àbí ó lọ ilé ọkọ láwá ní òun fẹ́ gbálẹ̀ àbí òun fẹ́ fọbọ́. So ìwà ọ̀lẹ yẹn náà tó ti bá dàgbà láti kékeré yẹn, ó yìí máa wà nínú ẹ̀. Àyàfi tó bá kọ̀ tún wò ó pé òun fẹ́ dá, even gan kó tó lè kúrò nínú ayé ẹ̀ gan máa ṣe díẹ̀.
Á ṣe díẹ̀.
Then àwọn ẹ̀mí dẹ̀ wà jẹ́ pé iṣẹ́ ò tiẹ̀ ń wù wọ́n ṣe. Ẹ̀mí búburú ló wà nínú àwọn yẹn.
ẹ̀mí ọ̀lẹ, Ẹ̀mí tó máa ń jẹ́ kéèyàn ṣẹrú ẹgbẹ́ ẹ̀, ẹ̀mí ọ̀lẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun àlejò mi ó jàre, ẹ ti sọ èyí tó pọ̀ nú ọ̀rọ̀. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí, gbogbo ẹ̀yin ọ̀dọ́mọdé tẹ́ wà nílé, ẹ ti mọ̀ pé gbogbo ètò ọjọ́bọ̀ báyìí ó ní ṣe pẹ̀lú àwọn ọ̀dọ́mọdé akínkanjú, gbogbo ọ̀dọ́mọdé tí wọ́n ń fi ara wọn ṣe nǹkan ẹyọ kan tàbí méjì takuntakun ní ìgboro láwùjọ. Kan gbòógì lára wọn ni mo gbà lálejò lénìí. Wọ́n ń kọrin, wọ́n ń lùlù, wọ́n ń ya àwòrán, wọ́n ń ṣe oríṣiríṣi nǹkan. Ẹ̀yin náà ẹ lè ṣe gbogbo irú nǹkan báyìí. Ẹ jẹ́ ká mú ẹ̀mí ọ̀lẹ kúrò, ká sì dìde, ká wá gbogbo àwọn talent tó wà nínú wa tọ́lọ́run dá mọ́ wa yìí, ká ru wọ́n sókè. Tẹ́yin gan bá tiẹ̀ rí, tẹ bá rí ọ̀dọ́mọdé tó ń ṣe nǹkan kan tí àgbàlagbà ń ṣe, ẹ rí i pé ọ̀dọ́mọdé yẹn á tètè tayọ nídìí nǹkan yẹn, nítorí pé àwọn èèyàn máa fojú sí lára pé àwọn ọmọ kékeré ló ń ṣe nǹkan tó dáa báyìí, tó yẹ pé àgbàlagbà míì gan ò lè ṣerú ẹ̀. Ẹ ṣeun àlejò mi lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé ma.
Ẹ ṣé gbogbo àwọn aráalé àti àwọn ọ̀rẹ́ yín tó ń wò yín, ọ̀pọ̀lọpọ̀ wọn náà fẹ́ tẹ̀lé yín. Ṣé ẹ̀yin wà lórí ẹ̀rọ ayélujára kankan, social media, táwọn ọ̀rẹ́ yín kan tiẹ̀ ti lè kí yín pé ẹ ǹlẹ́ ń bẹ̀ o, ọ̀gágun o?
Bẹ́ẹ̀ ni mà. Fún àwọn ọ̀rẹ́ mi àti ará ilé, tẹ́ bá fẹ́ tẹ̀lé mi ní orí social media, lórí Facebook, ẹ search fún Ògúnmilóyè Gold Adékúnlé Emmanuel. Then
Ẹ̀yin tí ń bá Adékúnlé jókòó.
Lórí Instagram, Ṣẹ́gun Gold 1. Bẹ́ẹ̀ni.
Ṣẹ́gun Gold 1 tàbí Ògúnmilóyè Adékúnlé Emmanuel.
Adékúnlé
Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ wọn tẹ́ ẹ fẹ́ tẹ̀lé wọn, ibi tẹ́ ẹ ti lè bá wọn pàdé, òun náà ni wọ́n ti sọ lénìí yẹn. Ṣẹ́gun Gold, ṣé tí n bá tún wá pè yín wá sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá lọ́jọ́ mi, ṣe máa wá jẹ́ mi báyìí?
Ah, màámi, màá wà.
Ẹ ṣeun gan ni. Mo dúpẹ́, ẹ kú rìn, ẹ kú dìde.
Yes, ma. Yes,
Gbogbo ẹ̀yin tèmi ńlẹ̀ pátápátá tàjọ ṣètò lénìí, ẹ ṣeun, nítorí pé mi ò lè dá a ṣe, nítorí tiyín náà ni mo ṣe jókòó sí bíbáyìí. Láìsí orí, láìsí ọrùn kò sí orí, bẹ́ẹ̀ dẹ̀rẹ́ láìsí orí kò sí ọrùn. Àjọ ń ṣe kí ni? Àwọn bá mi lórin kan wọ́n ní àjọ ń gbádùn ara wa ni o, gẹ̀gẹ́gẹ̀. Àjọ ń gbádùn ara wa ni. Èmi àti yín àjọ ń gbádùn ara wa ni, a ti jọ rò pọ̀, a ti jọ lẹ̀ pọ̀, kájọ máa tún gbádùn ara wa síwájú àti síwájú sí i. Ẹ jẹ́ máa kí Mr. Waheed pé kú iṣẹ́ takuntakun. Bẹ́ẹ̀ wọ́n ṣe ń yí sókè, wọ́n yí lẹ̀. Mo rí Rachel òun gan pàápàá wà bí. Ẹ bá mi máa kí Tómiládé ṣe ọmọ Adégbùyí òun gan, bí ti ń gùnkè náà ní sọ̀kalẹ̀. Mo rí gbogbo àwọn ọ̀gá mi pátápátá, tí mi ò lè dárúkọ, mi ò lè dárúkọ yín tán. Ẹ kú iṣẹ́ takuntakun látòórọ̀, ẹ kú fọmọnìyàn ṣe. Mo ní Ọlọ́run máa bá wa ṣe iṣẹ́ náà ní àṣeyẹ. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjò ni mò ń jẹ́, àyà Olúwa ṣeun ńlá fún mi. Ẹ tẹ̀lé mi lórí gbogbo social media mi pátápátá @Ọ̀nàbàjò Ọláwálé. Tẹ̀yin bá ní ìpolówó ọjà kan tẹ́ fẹ́ kí n bá yín polówó, ẹ tẹ̀lé mi @Ọ̀nàbàjò Ọláwálé, màá rí ń bẹ̀. Tẹ́ bá dẹ̀ fẹ́ bá wa sọ̀rọ̀ lórí ìkànnì yìí, Kaftan TV Yorùbá, òun náà ni ẹ tẹ̀lé wa, kẹ́ ẹ pè wá, kẹ́ ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yìí ṣọwọ́. A ó rí, a ó sì dá yín lóhùn, torí pé torí tiyín náà la ṣe jókòó síbí. Nígbà tó bá fi máa di òwúrọ̀ ọ̀la, tèmi á tún pàdé yín láyọ̀ àti àlàáfíà náà ní ká pàdé. Kẹ́ ẹ máa gbé nínú ire, kẹ́ ẹ máa gbé nínú ayọ̀. Ó dàbọ̀, ó dìgbà kan náà. Ire o.